ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله عليه وسلم. Kí Ọlọ́run Ọlọ́run kí mọ bẹ pẹ̀lú àwọn sọ̀hábọ̀ ń ṣe Ọlọ́run, àwọn ará lé ń ṣe Ọlọ́run ọba, kí mọ bá oníkálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. Wala la hawla wala quwwata illa billah. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ọjọ́ Jumu'ah tí ó bá gbẹ̀yìn oṣù, a máa ń ní àǹfààní láti gba àwọn ìbéèrè kan àbí kejì tí a bá ní. So lábẹ́ eléyìí, àwọn ìbéèrè kan ó ti gbáwájú tí a ní àǹfààní láti fọ èsì lé wọn lórí. Àwa tí a bá sì ní ìbéèrè, a sì ní àǹfààní láti lè fi ìbéèrè wa ránṣẹ́ nínú àwa obìnrin àbí àwa tí à ń wò wá lókèèrè. A lè táìpù ìbéèrè wa kí àwa náà kí a fi ránṣẹ́ insha Allah. Ní òdiwọ̀n àsìkò tí a ní, a fọ èsì lórí àwọn ìbéèrè náà pẹ̀lú ògo Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Naam, ìbéèrè àkọ́kọ́, wọ́n ní ǹjẹ́ mọ́ṣáláṣí tí ó ní borehole, ẹnìkan gbẹ́ borehole fún mọ́ṣáláṣí, àwọn kọmití mọ́ṣáláṣí wọ́n wá ṣe ìjíròrò láti máa fi omi ẹ̀ ṣe àǹfààní fún àwọn ará àdúgbò. Wọ́n ní ṣó lọ bẹ́ẹ̀? Wípé oníbèrè ní ṣóhun lè lọ kóhun lọ jàǹfààní omi náà, kó lọ pọnmi yẹn. Àkọ́kọ́, masala yìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí a ń pè ní alwaqf, al-awqaf nínú sharia Islam. Ìpínlẹ̀ ó náà ni wípé mọ́ṣáláṣí, ohunkóhun tí a bá fi sọrí mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí náà ló ní. Omi la gbẹ́ fún mọ́ṣáláṣí ni, iná òun náà ni a ṣètò ẹ̀ fún mọ́ṣáláṣí, àbára jẹnẹrétọ̀ fún mọ́ṣáláṣí. Kò sẹ́nikẹ́ni tó ní àǹfààní láti lè rí, àbẹ́nikẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti lè rí àǹfààní kan àbí kejì lẹ́yìn tí kò ní nǹkan ṣe pẹ̀lú mọ́ṣáláṣí lórí tí ó bá jẹ́ nǹkan ní mọ́ṣáláṣí, ká máa wá lò fún àǹfààní ara wa. Eléyìí kò bójú mu, kò bójú mu ká wá fa iná mọ́ṣáláṣí ká fà lọ sí yàrá. Bẹ́ẹ̀ ni kò bójú mu ká gbé jẹnẹrétọ̀ mọ́ṣáláṣí torí pé yẹn jẹ́ imam, àbó jẹ́ dàdáni, àbó jẹ́ kan nínú àwọn kọmití, kó wá gbé jẹ́ ní mọ́ṣáláṣí lọ kó lọ lò ní weekend láti dá padà níjọ́ Monday. Eléyìí ò bójú bó ṣe wulẹ̀ kó mọ̀, kò bójú mu, torí pé alwaqfu biniyyati alwaqif. A máa lo àwọn nǹkan tẹ́nìkan bá fàkalẹ̀ fún mọ́ṣáláṣí látara àníyàn tẹ́niyẹn tó gbà lérò tó fàkalẹ̀ fún mọ́ṣáláṣí. Bó ṣe bẹ́sìn mọ́. Torí pé omi wọn ládùúgbò.
Kó wá wá síbẹ̀, kó wá pọ́n, kó lọ lò nílé títí ẹ̀, torí pé yóò lọ sọ́fíìsì, kò sì gbọ́dọ̀ tún pẹ́ lọ, kò sì ní ṣaláì mọ́wọ́ ẹ̀ lọ. Eléyìí náà nìyí kò bójú mu, torí pé mọ́ṣáláṣí, a máa ń ṣe sàárà fún mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí kìí ṣe sàárà fún ọlọ́dọọdán. So omi tí wọ́n fi ṣàǹfààní fún mọ́ṣáláṣí, omi ni ẹni tó gbé kalẹ̀ fún àníyàn lílò mọ́ṣáláṣí ni, kan fi ṣàlùwàlá, kan fi wẹ̀ nínú mọ́ṣáláṣí, wọ́n fẹ́ mu nínú mọ́ṣáláṣí, gbogbo eléyìí kò sáburú mbẹ̀. Tọ́ eléyìí ni tí a ń pè ní wákùfù. Bó jẹ́ ìjásí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀kọ́ yóò sí tá a fi máa ń bá mọ́ṣáláṣí lò, ìyẹn kọ́ mọ̀ dáadáa báwọn yẹn ṣe máa ń bá mọ́ṣáláṣí lò, àti máàmù àti dàdáni àti ròyìn àti yá àdéní àti yá alásàlátù àti bàbá àdéní, eléyìí kìí ṣe nǹkan tó bá mu. A gbọ́dọ̀ tún wà níyẹn ṣe. Náà tọ́ what of tó bá dá sí pé àwọn kọmití náà wá tún gbáríjọ wípé òkè a fẹ́ kí àwọn ará àta máa jàǹfààní bọ́ọ̀hù mọ́ṣáláṣí, yarhamkallah, sí yẹn lè lọ? Yẹn náà nìyí kò lè lọ fún di kan sí méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé kọmití kọmití ni wọ́n, àwọn kọ́ ni wọ́n ṣe mọ́ṣáláṣí láǹfààní. Àníyàn tó dẹ̀ ṣe mọ́ṣáláṣí láǹfààní, àníyàn rẹ̀ léyìí tí wọ́n wá bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ni pé kó jẹ́ àǹfààní mọ́ṣáláṣí. So wọn ò lè change àníyàn padà àfi pẹ̀lú yọ̀ǹda ẹni tó ní. Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé àwọn owó tí wọ́n fi máa ṣètò maintenance bọ́ọ̀wò kò sí, wọ́n á pọ́ǹpù omi jáde ní iná mọ́ṣáláṣí ni wọ́n ń lò. Owó mọ́ṣáláṣí òun náà ni wọ́n fi bẹ́ẹ̀ wọ́n lo káàdì òun náà máa lò, bóyá jẹ́ẹ̀nì, owó mọ́ṣáláṣí ni wọ́n fi repo. So tó túmọ̀ sí pé eléyìí náà nìyí kò lè lọ. Tọ́ ẹni tẹ́sìn wáyé tabawari mọ́ṣáláṣí kan tó ṣí àǹfààní ẹlẹ́ fáwọn èèyàn ládùúgbò, èyí tó bẹ́sìn mu ni ká má lọ. Kí ló fà á? Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn elétò mọ́ṣáláṣí náà nìyí, òfin ẹ̀sìn òye wọn, òfin ẹ̀sìn òye wọn, ó súnmọ́ ká má ra fa láàrin wọn. Wọ́n lè mú kápẹ́ntà, wọ́n lè mú lọ́yà, wọ́n lè mú àgbàlagbà, wọ́n lè mú accountant tí wọ́n jẹ́ kọmití. So àwọn yẹn dẹ̀ nìyí kò tó ẹni tó jẹ́ àfáà tó mẹ́sìn, tó mọ fíkíù ẹ̀sìn Islam, ó gbọ́dọ̀ wà láàrin wọn. Ṣùgbọ́n ní kì í sábà sí nínú àwọn kọmití mọ́ṣáláṣí. Wọ́n kàn wọ́n pé a ní lọ́yà láàrin wa, a ní ẹnjìníà láàrin wa, a ní kọmití, a ní ọ̀gá Aláwùsá, a ní ọ̀gá oníkúmọ̀, kíní kan, wọ́n kàn kóra wọn jọ ni. So á dá sí pé òfin àṣẹ tí wọ́n mọ̀ pa lọ́pọ̀lọpọ̀ ó máa ń tako ẹ̀sìn. Ìròrí lásán, àǹfààní tàwọn èèyàn làwọn pàtàkì ju òfin Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lọ. So táwọn bá fi àìmọ̀ kan fi gbófin kalẹ̀ títí yé, àwọn ògbọ́dọ̀ tó fi àìmọ̀ kan tí kò sí lára wa káwá fi bá lò, àwọn ò fi ìmọ̀ bá lò ní. So ní ṣókí, ẹni yóò lẹ́tọ̀ọ́ láti lọ pọ́n mi tó bá fà kalẹ̀ bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam. Eléyìí dẹ́ni yìí ló dé gbogbo tábà tí ń pè ní awqaf káàdì dáadáa. Àwọn yẹn máa ń fọwọ́ yẹpẹrẹ mú agbọ́nrin yẹn. Tó bá ti pè ní wákfù tó ti yé, iná bá forí ẹ̀ sọ òun náà ni. Ó dá sí pé wákfù a kì í tà, a kì í rà, a kì í búyàn. Kódà ṣá lè yí padà bá lè yí padà, eléyìí masala khilafiyya lára àwọn àfáàní. Àwọn míì gbà pé a lè yí padà sí n tó lọ́lá jùlọ, àwọn míì ní a lè yí padà bó ṣe wọlé kó mọ̀. Ṣùgbọ́n ètò lékè òun náà ni pé a lè yí padà sí n tó lọ́lá jùlọ. Nígbà tí wọ́n kọ́ mọ́ṣáláṣí kalẹ̀ gẹ́gẹ́ bí wákfù, àwọn ará àwọn ẹ̀kan máa wá kírun níbẹ̀, àwọn ẹran àdúgbò, àwọn aláǹgbá, àwọn èkúté, àwọn náà ń lò bẹ̀. Kí ló dé? Ibi tí wọ́n kọ́ mọ́sìkì sí, mùsùlùmí kò sí ń bẹ̀. 0% oní population mùsùlùmí tó wà níbẹ̀, ààrẹ mùsùlùmí rárá. Wọ́n dẹ̀ kọ́ mọ́ṣáláṣí kalẹ̀. So a rí wípé kò sáǹfààní ń bẹ̀. So wọ́n lè talẹ̀ yẹn Kan ta building tó wà lórí ẹ̀, owó tán bá rí bẹ́ẹ̀, wọ́n wá lọ kọ́ mọ́ṣáláṣí níbi tí mọ́ṣáláṣí ṣàǹfààní fún àwùjọ mùsùlùmí. So kò sáburú ń bẹ̀. Wallahu ta'ala a'lam. Náà ìbéèrè ẹlẹ́kejì, wọ́n lẹ́ni tí wọ́n rán níṣẹ́, wọ́n sì fún lówó mọ́tò àbówọ̀ ọ̀kadà pé gbà, owó mọ́tò nìyí, owó ọ̀kadà nìyí tí wàá wọ̀ lọ, tí wàá wọ̀ lọ. Wọ́n ní ẹni yẹn wá decide láti rìn, bí tó bá dé, ṣé kó dówó padà fún wọn ni? Tó bá dé, kò ní dówó padà fún wọn. Tó ti yé, òun ló lówó. Ṣùgbọ́n ẹni ewu tó bá rí látara kó fẹsẹ̀ rìn, kò sí tó kan àwọn tí wọ́n rán. Bí àpẹẹrẹ, ó fi gò ya, ó fẹsẹ̀ ya. Bí àpẹẹrẹ, ọ̀kadà gbà. Tó ti yé. Bí àpẹẹrẹ, ó kó sọ́wọ́ àmì ìyẹn bá fún gbájú, wọ́n ni à tẹ́tẹ̀ rán mi lọ ní o. Tí ó wá bẹ nínú mọ́tò ní rárá, èmi ní kí n fẹsẹ̀ rìn. Ta ló ní kó fẹsẹ̀ rìn? Ṣó mọ̀ pé bẹ́ẹ̀ yẹn nìyí, àwọn èèyàn fẹsẹ̀ rìn bẹ́ẹ̀ ni, àwọn ibìkan bẹ́ẹ̀ tí èèyàn fẹsẹ̀ rìn bẹ́ẹ̀. Mi ò bóyá ìmọ̀ lẹ́nu Èkó yìí náà bá fẹsẹ̀ rìn, àmì òpin come come come. Wá bá ti kálọ́ ló báyìí wá ó wà níbi wọ́n kébì kan ní CMT, mọ̀tẹ́lá CMT, CMT road, ṣẹlẹ̀ sẹ́nìkan bẹ́ẹ̀ ni. So ìgbà tí wọ́n ti fún ẹ lówó wọ mọ́tò àbí kó wọ ọ̀kadà, tó bá yẹ kó wọ́ lọ, tó ti yé. So ìwà ìjọmọlúwàbí òun nìyẹn. So tó bá fún wa lówó ká fi ṣe nǹkan èyí tó dáa fún wa, òun náà ni pé owó yẹn náà nìyí, òun náà ní tí ká fi ṣe náà nìyẹn. Àlẹ́tọ̀ ká fi ká ṣe nǹkan míì ká wá fowó yẹn pamọ́ torí ewu tó wà ń bẹ̀. Ọmọ tó bá dá sí pé tọ̀, at the end of the day, àwọn mọ́tò lọ, aburú kan sí kejì wá ṣe wá látara pa wà nínú mọ́tò. So àwọn tí wọ́n rán wọn ṣẹ́, àwọn náà ni wọ́n wá responsible fún. Ìbéèrè ẹlẹ́kẹta, wọ́n ní ìmáàmù tí ó kírun fún wa, ó sálámà ẹyọ kan, ǹjẹ́ àwa jàmá ṣa lè sálámà méjì? Nam nínú súnà nabi sallallahu alaihi wasallam, òun náà ní ẹ̀kọ́ bá ṣe máa sálámà wa. Kódà ilẹ̀ mi ò mọ̀ pé yẹn mọ́ tó mọ́ ń kẹ́kọ̀ọ́ sálámà tàà sálámà kílẹ̀ sálámà sálámà alaikum sálámà alaikum bá ń kọ́ tó ti ìyẹn mọ́ kẹ́kọ̀ọ́ sálámà. Hadith kan bẹ nínú súnànú, wọ́n pè ní hadithu almusi salata, hadith ẹni tá nabi sallallahu alaihi wasallam tó túnú rẹ̀ ṣe látara àìkírun dáa, tó sì jẹ́ kan nínú àwọn sọ̀hábà nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin yẹn wọlé ní fún láti kírun salatul asri. Nabi sallallahu alaihi wasallam ó ń bẹ nínú mọ́ṣáláṣí pẹ̀lú àwọn sọ̀hábà. Ó wọlé, ó ní Assalamu alaikum ya Rasulallah. Anábì ní wa alaikum assalam. Ó sì lọ kírun. Ó kírun tán, ó ní Assalamu alaikum ya Rasulallah. Anábì ní wa alaikum assalam, irji fasalli fa innaka lam tusalli. Padà lọ tún kí o tí kírun. Ó tún padà, ó tún kí bẹ́tà ju èyí tó kọ́kọ́ kí lọ. Gbà tó wá ń padà bọ̀ wá, ó tún ní Assalamu alaikum ya Rasulallah. Anábì sallallahu alaihi wasallam ní wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh, irji fasalli fa innaka lam tusalli. Padà lọ tún kí. Ó tún padà, ó tún kí bẹ́tà ju bẹ́tà lọ. Tọ́ gbà tó wá kíyùn tán nìyí, tó fẹ́ jáde, tó ní Assalamu alaikum ya Rasulallah. Sẹ́gbẹ́ tó kíyàn yíò mọ̀ jẹ́ best àbí? Arábìnrin wa alaikum assalam wa rahmatullah, irji' fasalli fa innaka lam tusalli. Padà lọ tún kí o tún kírun. Arákùnrin náà wá sọ pé wallahi inni la uhsin min hada. Ṣọlẹ̀ tí mo kí o ní the best, mi mọ̀ kí mi mọ̀ nǹkan mi tó wà lẹ́yìn ẹ̀ mọ́. Tó bá rí bẹ́ẹ̀, fa'allimni kayfa usalli, wá kọ́ bí máa ṣe kírun. Àwọn àfáàṣe lálàyé wípé wọ́n ní tárákùnrin yóò bá sọ wípé wà nábì kọ́ mi, Bárakùnrin yẹn bá ń kírun ní gbàgbà ìgbàgbà, ṣàmọ́nà pè ní ìgbà 200 títí àbótún kí ní million times tí ó bá kí dá, tánàbí mọ́sán náà ni pé irji fasalli fa innaka lam tusalli, padà lọ kírun, ó ti kírun, ó ti mọ̀ sọ náà ni. Sọ́dọ̀ bí i sí pé gbogbo harakat, ahawal, as-salat, ó bùkátà ta'lim títí kakọ́ yẹn bó ṣe bùkátà ta'allum, káwà náà kọ́ kákẹ́kọ̀ọ́ nípa ẹ̀, ó bùkátà ẹ̀ dáadáa. Nam at-taslim fi salat, ìsálámà lórí irun léyìí tó jẹ́ níta fi ń parí irun, ó lè wáyé ní ẹlẹ́yọ̀ kan níbàmú sí jíhà, ó sì lè wáyé ní ọ̀nà méjì níbàmú sí jíhà náà bákan náà. Tó ti àsọ alfaz, àsọ gbólóhùn nísìn, níbàmú sí jíhà ó lè jọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́ òun ni ká sálámọ̀ sí ẹ̀gbẹ́ ọ̀tún, bá bá tẹ̀ ní gbẹ́nu lọ sọ́nà èjìká, Assalamu alaikum, ànígbèrè Assalamu alaikum, tó ma jẹ́ jíyà méjèèjì, ẹ̀hẹ́, yóò lọ báyìí, yóò lọ báyìí, tó ti yé ẹgbẹ́ akànnára ẹ̀hẹ́ tàbá sí lè ní 90 degree, so bí 45, Assalamu alaikum, ẹlẹ́yọ̀kan nìyẹn. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ méjì, á wà báyìí. So ti yé. So èyí tó lékè náà àwọn àfáà náà ni pé sálámà ẹyọ kan òun ni tó jẹ́ ọ̀ranyàn àbí tó jórígun lọ́dọ̀ àwọn tó gbà pọ̀ orígun ni, àwọn tó gbà pọ̀ ọ̀rọ̀ yẹn ni òun náà ni tó jẹ́ sálámà ẹyọ kan. Ká sálámà ẹlẹ́ẹ̀kejì kìí ṣe ọ̀ranyàn, bẹ́ẹ̀ ni kìí ṣe orígun, súnnà ni. Ìyẹn lè tó lékè. Ẹ̀rí nínú Sahih Bukhari, àyàwó Aisha radiyallahu ta'ala anha, onítànà sàlámà kírun tahajjud, oni kana Rasulullah sallallahu alaihi wasallam yusallim taslimatan wahidatan yusmi'una. Ànábì àmú sálámà kan wá, Assalamu alaikum, tá sì gbọ́. Tó túnmọ̀ sí pé sálámà kan tọ́ ó ti yanjú òrùn, ṣùgbọ́n súnnà ní ìkejì. Bí dá pé láàrin ẹni yìí masáìlú pọ̀ rẹpẹtẹ láàrin ìsálámà àkọ́kọ́ àti kejì, masáìlú pọ̀ lára rẹ̀. Lára àwọn masáìlú tó lè wáyé òun náà ní naqdu salat, naqdu al-wudu. Ẹni tó sọ pé Assalamu alaikum tó bá só nírun àbí onírun? Ẹ̀hẹ́n, onírun, torí pé lẹ́ẹ̀kejì súnnà ni. Tó yí tó lékè náà àwọn àfáà ni pé ẹyọ kan ọ̀ranyàn, ìkejì súnnà. Ẹyọ kan ti tó fún ìrun. Anábì sallallahu alaihi wasallam ni wa Tahrim wa tahliluha wa tahriruha wa tahliluha at-taslim. Nítorí a fi mọ̀ pa ti kírun parí, ìrun ti yanjú, ó náà ní sálámà. Sálámà wà ní ẹyọ kan. So ìkejì súnnà ni. Tí mọ̀ ń bá sálámà ẹyọ kan, èyí tó dáa fún jàmáà ó náà ní kíni? Kí wọ́n kọ́ṣe ìmáàmù wọn. Ìmáàmù ní Assalamu alaikum, jàmáà náà sọ pé Assalamu alaikum. Jàmáà ò ní sọ pé, torí pé tí mọ̀mù ti sáyẹn nìyí ó ti pé. Násù dẹ́wà pé innama ju'ila al-imamu liyutamma bihi. Ìmáàmù ta ní kó wà níwájú yín, afẹ́kẹ́ wò kọ́ṣe ni. So àwòkọ́ṣe wo dẹ̀ láwádìí kọ́lára mọ́ nígbà tí mọ̀ mẹ́yọ̀ kan wá, Assalamu alaikum, gbà tí ó wá ṣe ti Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah náà, akọ́ṣe ìmáàmù rẹ̀. Even hatta fil alfaz, alfaz at-taslim, ìmáàmù ní Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, Assalamu alaikum. Bó ṣe wí náà ní kí wọ́n náà ṣe wí. Assalamu alaikum wa rahmatullahi. Kí ló dé? Àmì ìfẹ́ mi tán wí ní tó túnmọ̀ pé kó tó kírun gan nìyí, ó ti kórìíra mọ́mù gangan, ó ti ní dọ̀gínà mọ́mù gan. Bẹ́ẹ̀ nǹkan tí mọ́mù ṣe dẹ̀ nìyí khalafa sunna. So ní ṣókí, Tí mọ́mù bá sálámà ẹyọ kan, káwa náà sá ẹyọ kan. Tó bá sálámà méjì, káwa náà kan sá méjì ni. Nam wọ́n ní kí ni òfin Islam nípa tí wọ́n pè ní referral níbi business? Tí wọ́n pè ní referral, refer, kárí ìfáàyàn pé lọ́bẹ̀rẹ̀ tó ti yé bí yá ẹnìkan fẹ́ rajà lọ́wọ́ wa, káwà refer ilẹ̀ síbòmí kó lọ rà ń bòmí, àbí káwà refer ẹni yẹn lọ sọ́dọ̀ ẹni tí ibi tí ó ti ríra tó dọ́pàá ò tí ẹ̀ ní ṣómọ̀ àbí òun tó wáyé pé ordinary bá kàṣẹ sọ́yìn náà ni kò sáburú mẹ́ tẹ́tí yé. Kí lẹ fẹ́? Mo fẹ́ ra rú àti pọ̀nmọ́ ni. Ẹ lọ nọ́mbà 33. Kí láṣí yẹn? Àrífà rẹ̀ náà ni. Ok, ó wá bá wa, ẹ dákun jọ, mo fẹ́ ra tíra ni. Ah, mi ní irú tíra wo ni? Kọ́ ìdábà gidadíyà ni. Ah, mi ní èyí táwọn alùsùnà kọ ò ní ládùúgbò, táwọn alùsùnà àdúgbò kọ ni mo ní. Ok, ah, bí wọ́n fẹ́ ra kọ́ ìdábà gidadíyà, ẹ lọ bá kíláàsì yẹn. Àrífẹ́ ẹni yẹn sí nǹkan táwọn ò ní tó fẹ́ rà lọ́wọ́ wa. So ordinary with the statement, sábọ̀rọ̀ mẹ́ tẹ̀tí àádàtàn àwọn ẹmọ́ rí fa ara wọn síra wọn. Ṣùgbọ́n referral ti di, ó ti di tí àwọn èèyàn ná tó fi ń wá owó. Tẹ́tí yé, ó ti dá àwọn èèyàn ná tó fi ń wá owó. Ó ti di tí láti pé àwọn èèyàn rẹ́ǹtì àwọn èèyàn sí kọmọ bá àwọn wá àwọn èèyàn káàkiri tí wọ́n á rí fáwà sọ́dọ̀ tuntun wọn. Tó bá rí bẹ́ẹ̀, ojú òní Islam fi wọ̀ gbogbo ọ̀nà tó wulẹ̀ kó wá, wallahu ta'ala alam, kò sáburú mẹ́ tó ti yé. Lópin ìgbà tí wọn ò bá ti gbowó kankan lọ́wọ́ wa láti máa bá wọn wá rìfárà wà àbí láti ṣiṣẹ́ rìfárà, tí wọ́n bá ti gbowó kankan lọ́wọ́ wa. Nísìnyí company kan ló dúró yìí tó ti yé, wọ́n ní àfà ẹjọ́ tẹ́ bá bá wa rí ẹni tó bá ní di àwọn products wa o, ẹ jẹ́ ká mọ̀ o, kò sáburú mbẹ̀. Níjọ́ tí n bá rí màá sọ, níjọ́ tá bá dẹ̀ rí ńkọ́ àní sọ. But nísìnyí ó ti wá di pé ok, àwa náà ti wá gbé kalẹ̀ yìí pé ẹnikẹ́ni 10%, á fún ní 10%. Tí kò sọ́mọ̀ bá ra ọjà 100,000 lọ́wọ́ wa, á fún òun lélo 10,000 naira. Ok, ìyẹn náà nìyí, kò sáburú mẹ́. Àwọn yóò mọ̀ forí gbára wọn káàkiri náà ni, àbí pé yóò bá rí yẹn tó bá rúyàn lọ pé ah, ó lò bá dẹ̀ rú débẹ̀ ní ìrà kò sí kankan. Ṣùgbọ́n tọ̀ company tí ó fẹ́ ká bá wọn ṣe rìfárà nìyí, òun gan fún rẹ̀ ti charge àwọn gangan lówó ká tó lè qualify fún contract yẹn. A fẹ́ ṣe rìfárà lọ́dọ̀ yẹn ni, ok, ẹ máa san 20,000, ẹ mú picture yẹn wá, nǹkan form, gbogbo everything, ẹ dẹ̀ máa fill the form. Èyí lásán 20,000. 20,000 tá a sọ yìí, a púlẹ̀ sínú business ni, torí pé a ṣe sàrà, àbí sàrà la ṣe? Sàrà kọ́ la ṣe. Èròǹgbà wa náà ni pé ok, a fẹ́ fi owó wá owó náà. Ṣó wá certain ipa máa rí àwọn ìta máa rí fà yìí certain lábẹ́ ẹni yìí, ó ti bọ́ sínú kí ni bẹ́ẹ̀rù al-gharar. Bẹ́ẹ̀rù al-gharar sì nìyí, ó ní buying on uncertainties, ká kówó kalẹ̀ lórí nǹkan tí kò certain fún wa. Òun àti bàbá Ìjẹ̀bú wọ́n ti di kankan náà nìyẹn. So tó bá ti ní ṣe pẹ̀lú registration, tó ní pẹ̀lú charges nínú, so referral ò ní lọ. Ṣùgbọ́n tí ó bá ti ní fee ní charges nínú, kò sáburú mẹ́. Ṣàgbọ́yé? Torí pé ẹni tí ó wá tó fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ lọ́ndà company, tó fẹ́ bá company wá customers, tẹwà ní kó fowó kalẹ̀ fún registration, tó ti yé, tí ò bá ní owó yẹn, kí ló máa ṣe? Ó máa lọ yá wípé ok, ah, bá ti register ìbẹ́ ní kí n wá kí ní náà. Tí ó bá wá rí àwọn èèyàn, tí ó bá rí customer tó fẹ́ rí fa, á fi rọ́kùn.
Product tí company ń tà, ibi tí nǹkan tí kò lè fún yàn láǹfààní yóò fi sí. Ah, ẹlọ́ra ń bẹ̀ ọ̀, company yẹn dá gan o, product wọn, ah, kódà bí àbá ti fẹ́ kú báyìí, tó bá lò fún báyìí, ó máa dàbí ọmọ tuntun ni. Kò dẹ̀ ní sọ bẹ́ẹ̀ nìyẹn yí pé àlùalọ́ ológbò ọgbọ́n àti kẹrin díẹ̀ ni. Tó bá ordinary wọ́n filẹ̀ pé ok, tó bá ti múyàn wá, ẹni tó bá mú wá, iye percentage báyìí á fún ẹ, no problem. Ó jẹ mọ́ títí àwọn tó ń báyàn fi lé rent kankan báyẹn nìyí, kò sábúrú níbi yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ní sì ti ní ṣe pẹ̀lú pé ok, ó ti incur owó kan sínú ẹ̀, ó ti pull owó capital sínú ẹ̀, ó kéré ó tóbi, ó ti pull ẹ̀ síbẹ̀. So ọ̀nà tó máa fi gba àrígbà padà ni wọ́n máa sá. So in that sense, kì ní yẹn nìyí kò mú báyẹn tó bá ṣe lọ báyẹn ṣókìlẹ̀. So ìyẹn dẹ̀ nìyí, á rí pé òun ló kó sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn businesses bí àwọn náà pè ní multi-level marketing scheme, bí GNLD, bí Tianshi, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlọ àwọn tó ń ṣe kò sí, wọ́n á parọ́. Number two, wọ́n á jàmbá, wọ́n máa parọ́. Wọ́n sọ fún ẹni pé ah, wọ́n ní business yẹn dá gan, GNLD is a good business. Kò ní sọ fún ẹ pé jọ máa bọ̀ dákun jọ, tó bá ti wọlé, wọ́n máa increase level ti tèmi, kò ní sọ yẹn. But òun náà nìyí tó kíló tó wáyé tó fi ń parọ́, torí pé wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ nípìnlẹ̀ ni. Ẹlòmíì 30,000 lágbà lọ́wọ́ ẹ̀, ẹlòmíì 50,000, ẹlòmíì kò tó bẹ́ẹ̀, ẹlòmíì jù bẹ́ẹ̀ lọ. So ní ṣókí, tó bá já sí pé ó bá ti involve registrations, pé èèyàn fowó kalẹ̀, ó fi register, ó ti bọ́ sípò tá à ń pè ní ghararu, alqimar, gambling, uncertainty, òun nìyẹn, ẹ̀sìn tako. Allahu ta'ala a'lam. Lábẹ́bẹ́, affiliating marketing, affiliating marketing òun náà súnmọ́ra wọn. Gbọ́dọ̀ dá sí pé affiliating marketing in modern sense nísìnyí, ó ti ń mú àwọn àwòrán mi wà, ló fi já sí pé ó máa ń dá àwòrán wo nìyàn mọ̀, ẹni tó fẹ́ ṣe, àwòrán wo ló fẹ́ ṣe kíyàn mọ̀. But ordinarily, kíyàn affiliate tó ti yé, tó bá ti tẹ̀lé májẹ̀mú, májẹ̀mú ẹ̀ méjì ni, kò sáburú ń bẹ̀ tó ti yé, àfi tó bá yẹ pé àwòrán tó fẹ́ gbà wá kò bá mú lókun. Alákọ̀ọ́kọ́, ìdánpè ní affiliate marketing ni pé company kan wà, ó máa ń ta ago. Ìwọ ò ní ago, ò ní ago. Ok, ìwọ wá affiliate ara ẹ̀, affiliate, ó darapọ̀ mọ́ company yẹn tó ti yé, láti máa bá wọn ta ọjà wọn, kó gbà á, yálà kó gbà ní physical product yẹn, kó gbà ọjà yẹn gángan, kó gbà sọ́dọ̀, àbí kó fún ẹ ní catalog ibi tí wọ́n kọ àwọn ọjà yẹn sí, kó wà lọ́wọ́ títí ẹ̀, tó sì jẹ́ pé wà máa wà ta ọjà yẹn, àbí ó fẹ́ jọmọ́ referral, bóyá wà á refer customer sọ́dọ̀ wọn, àbí ìwọ gangan fúnra rẹ̀ náà nìyí, wà á ta ọjà yẹn, wà á ta ọjà yẹn títí yé. So májẹ̀mú àkọ́kọ́ ni pé kó já sí pé kò involve registration fee, àfowóṣe, torí àbúrò fowó ṣe, irọ́ wọlé. Ẹlẹ́ẹ̀kejì, kó dá sí pé primary company ó allow wa, ó fún wa ní yànda, ó fún wa ní consent tó ti yé, tó jẹ́ pé primary company gangan tó ní product ó fún wa ní yànda. Tó bá ti fún wa ní yànda káta ẹ̀, bóyá tabata owó tabá rí ń bẹ̀, ibẹ̀ láti máa, ó máa fún wa ní káta ní 4 naira, tabata ní 5 naira, àwọn la ní 1 naira, àbí ókè o, tabata ní iye báyìí o, percentage báyìí ó máa jẹ́ títí wa. Tó bá ti fún wa ní yànda, kò sábúrú níbẹ̀ tó ti yé. But kí yẹn kàn lọ, kí company mama kó kàn lọ káàkiri, kó kàn pick product àwọn company káàkiri, kó wá display ẹ̀ lórí internet, Kó wá fún lórúkọ gọ́ọ̀mẹ̀ntì òkú mọ̀, tó bá ti register báyìí, òun náà ti di sí, ó ti wà lọ́ndà CAC náà nìyẹn, ìyẹn lọ báyìí. Àbí kó dá sí pé ẹni yẹn gẹ́gẹ́ fún rẹ̀ nìyí, ó san owó ńlá láti lè affiliate mọ́ primary company, tó dẹ̀ sí pé product dẹ̀ nìyí, primary company lónìí, á kàn bá wọn ta ni. So ìyẹn nìyí kò lọ nínú ṣẹ̀ríà Islam, kò lọ rárá bó ṣe wọlé kó mọ̀. So tó bá bá wọn ta níta pé ókè, iye tó bá ta á lọ fún wọn lówó tí wọ́n padà, ó rajà láwìn nìyẹn, ní tí kò sáburú níbi yẹn. But nísìnyí ó ti san 50,000 kó tó lè affiliate. Tó bá wá tó máa affiliate tán nìyí, tó bá tọjà, á dá owó tí wọ́n padà. So ìyẹn ti kó sínú tí ṣẹ̀ríà ṣe ní èèwọ̀, wallahu alam. Wọ́n ní kí ni ààlà ìhòhò ọkùnrin sọ́kùnrin, ìhòhò obìnrin sóbìnrin? Ìhòhò là ń pè ní áwọ̀rọ̀. Áwọ̀rọ̀ sì nìyí, ìhòhò nìyí, ọ̀ranyàn òun náà ní ká dáàbò bò tó ti yé. Àìṣe òhò kalẹ̀, a máa ń bò ní. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní ya bani Adam qad anzalna ilaykum libasan yuwari sawatikum wa risha wa libasu taqwa dhalika khairu. Ọlọ́run lẹ́yìn ọmọ Ádámà, wọn lọ́wọ́ bá ti sọ aṣọ kalẹ̀ fún yín, yuwari sawatikum, aṣọ kalẹ̀ fún kẹ́ fi máa bo ìwò ara yín. Ló fi dá sí pé tá bá lọ wo nínú gbogbo àwọn nǹkan ẹ̀dá, nǹkan dábà dábà, kò sí kan nínú wọn tí kò wọṣọ wá látọ̀run tó ti yé. Kò sí kan nínú wọn tọ́lọ́wọ́ bọ̀ ò tí ì da aṣọ bo ìhòhò rẹ̀, àfi ọmọnìyàn nìkan. Ajá ó ní, ẹran òun náà ní, adìẹ òun náà ní, èwo tún ni, ìnàkí òun náà ní, olóńgìní ó ní, ẹja ó ní, ẹdìẹ ó ní, gbogbo wọn ni wọ́n ní. Bẹ́ẹ̀ bá rẹ ẹja, ẹ ha bẹ́ẹ̀ ni ha ntẹ́ ha kó lára yẹn nìyí, ìhòhò rẹ̀ lẹ́fẹ́ rí, ẹ̀fẹ́ ẹ̀ ń bọ́ṣọ kúrò lọ́rùn ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni adìẹ, ẹ tuyẹ rẹ̀, ẹ já sí òhò, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ kò ṣeé jẹ. Tó ti ṣùgbọ́n mọ́ nìyàn àmú ìwò, àmú aṣọ wá, yẹn ni pé àwọṣọ wá, torí pé onílàákàyè lọ́mọ nìyàn, Ọlọ́run sì fún wọn lẹ́sìn. Ọlọ́run fẹ́ fi ṣáàbò ìhòhò àbá níbo ìhòhò, ó fẹ́ fi ṣe ìbtìlá fún wa, àdánwò fún wa. Ṣáàgbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu àbá ní gbogbo lọ́nà fi ní ya bani Adam, ẹ̀yin ọmọ Ádámà, qad anzalna ilaykum libasa, libas, aṣọ tẹ́wọ̀ àti sọ́kalẹ̀ fún yín, yuwari sawatikum, tẹ́tí tẹ́fì mọ́ bo àwọn ìhòhò yín, wàrí ìṣá, àti tó tún jẹ́ bí ẹ̀ṣọ́ nígbàtẹ́ bá ti bòwò tán tẹ́tùn rákọ fi ṣe. So ó ti di kí nìyẹn, ó ti di àṣẹ Ọlọ́run táwọn tó fi sí lọ́run. Tó lábẹ́ bẹ́ẹ̀, ìhòhò ọkùnrin ó ní àlà bí obìnrin náà ṣe ní àlà láàrin ọkùnrin sọ́kùnrin. Tá bá sọ pé ọkùnrin ó lẹ́ni tó ti bàlágà, tó ti yé, ìhòhò méjì ló ń bẹ, adé mukhaffafa, adé ní mughalladha. Àti mukhaffafa àti mughalladha méjèèjì la gbọ́dọ̀ bò, láti orí ìdodo dé kíná tí ń pè erékún. Òun ló kó ìhòhò méjèèjì sínú fọ́kùnrin, àti light àti thick or major nakedness, láti orí ìdodo dé Erunkun tí erunkun náà gbé bẹ̀ knees àbí ẹ̀. So ó kò sínú báṣ tó ti yé. Ìhòhò ojú ara, ojú ara yẹn là ń pè ní awratu mughalladha. Tó ti yé, ìhòhò tó tún major nakedness ó nìyẹn, ojú ara. Itan, ìdodo, abẹ́ ìdodo, àwọn yẹn nìyí wọ́n á fọ́ọ̀lù sí kí ni awratun mukhaffafa. So àti méjèèjì, ìkíní kejì, ẹ̀sìn fẹ́ kọkùnrin dáàbòbò àìṣe ìta, àyàfi fẹ́nìkan, òun náà lóbìnrin tó jẹ́ ìyàwó wa. Kódà àwọn ọmọ wa olóbìnrin ò gbọ́dọ̀ rí, àwọn ọmọ wa lọ́kùnrin gbọ́dọ̀ rí, bàbá wa lọ́kùnrin wọn gbọ́dọ̀ rí, ìyá wa wọn gbọ́dọ̀ rí. Tá a bá ti bàlágà, tá a bá ti lè bàlágà, wọn ò gbọ́dọ̀ rí, wọn ò tó bẹ́ẹ̀, haramu ni. Tó ti yé. Sọ ọkùnrin á dáàbòbò, ó ń yẹ̀yẹ́ ọkùnrin lẹ́ẹ̀rí títí yé tí ó mọ̀ sídìí odó rẹ̀ káàkiri àbí tán ó ń ranù ọkùnrin, ó súnmọ́ bí ẹ̀kọ́ ẹ̀sìn òye títí yé, ó sì súnmọ́ kó dá sí pé tọ̀ ó ń ṣagídí. Kí ni owó, kí ni kí lójú òrírí ẹ máa ṣe káàkiri. Títí Ọlọ́run ti tẹ́sí wa láàrin yẹn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la yanzuru rajul ila awrati rajul, ọkùnrin kò gbọ́dọ̀ wo ìhòhò ọkùnrin. Alẹ́gbí fàní wá síbẹ̀ ẹ èmi ló dájú kọ. Kọ́kọ́ pa náà, kọ́kọ́ pa, kọ́kọ́ pa lórí kábà yẹn sùn, ó ti ń fẹ́ sábà yẹn jù, èmi nǹkan ní ìyẹn kó dájú tó ti yé. So la yanzuru rajul ila awrati rajul, ọkùnrin kì í wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀ tó ti yé, kì í wò. So tó rà bí ẹni tó sílẹ̀ ò bá lẹ́kọ̀ọ́, wọ́n náà tún gbọ́dọ̀ fi àìlẹ́kọ̀ọ́ bá lò tí wọ́n náà fi mọ̀ áwò kò bójú mu. Ó dá kíyàn wọ jàlábíà, aṣọ tó dáa ni, ṣùgbọ́n nínú àwọn ẹlòmíì náà mọ́ wọ jàlábíà nìyí, dẹ́lòmíì wọ̀ sábẹ́ jàmá kò sí fẹnu sọ. Ìyẹn lè wọ jàlábíà nìkan, kódà ó lè mọ́ fi pátá sí, ẹni kò ní mọ̀ tí ń tó wọ̀ sábẹ́. Ìwọ tó mọ̀ pé tọ̀ ó mara pamọ́, ó mara dáàbòbò, ó wà wọ jàlábíà nìkan, tó bá délé àlùwàlá ló bá ká gbogbo ẹ̀ up and down máa ká. Alájà Jíbádé, ẹ pátá yín lè ń dà, ẹ ṣíra lẹ̀, irọ́ mú wẹ̀wú alẹ́ ṣítàn lẹ̀, ẹ ìtàn, ok mo ti gbọ́. So eléyìí ní kìí ṣe nǹkan tó bójú mu. Títí àgbọ́dọ̀ mọ dáàbòbò, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti rí ìtàn rẹ̀, ìwọ ọkùnrin, àbí ìsàlẹ̀ ìdodo rẹ̀, láti ìsàlẹ̀ ìdodo títí tó fi dé erunkún, tí erunkún náà ni ẹbí ibi nails nígbà yìí, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti rí àfi ìyàwó rẹ̀ nìkan. Ìkejì, ìgbà míì tó tún lè sílẹ̀ kọ́nà kó dáàbò bò wá, òun tí ìlera bá wà fún ni, tàbá ní health issue, àìlera, sorry, àìlera bá wà fún ni, àfẹ́ gbabẹ́rẹ́ náà, doctor, mi gbọ́dọ̀ ṣídìí mi sí yìí, tó yẹ pé ìdí náà yẹ kán fún ọ, ìdí náà wọ́n fún ọ. Ad-daruratu tuqaddaru bi qadariha, ad-daruratu tubihul ma'durat, ó ti di làlúrí nìyẹn, ó ṣì dílé náà ó yẹ pé kọ̀ ìtàn yẹ kan ti fún ọ náà ni. So tó bá yẹ pé tó àìlera ni láti lè wá ìrọ̀rùn fún ara wa, kò sáburú níbẹ̀. Ìyẹn fọ́kùnrin nìyẹn tó ti yé. Sọ àwọn ọkùnrin, ẹ jẹ́ ká máa paramọ́ dáadáa, ẹ jẹ́ ká paramọ́, kìí ṣe tó dáa. Ẹlòmíì sì nìyí, yóò wọ ṣòkòtò, yóò wọ trọ́sà, bọ̀ trọ́sà tó wọ̀ nìyí, àwọn tó máa ń gé bí aṣọ wèrè ẹlòmíì ò wọ̀, wọ́n á gé bí taná ó tún wá sílẹ̀ ọ̀nà, ṣèbí kò sá sílẹ̀ púpọ̀, ó jẹ̀bi, kò bá mu.
Gbọ́dọ̀ mọ́ paramọ́ tó ti lára ẹ̀tọ́ ìyàwó wa ni, lára ẹ̀tọ́ tiwa náà ni, lára tá a tó fi sin Ọlọ́run òun náà nìyí náà. So ọkùnrin kì í ṣí itan rẹ̀, ìhòòhò rẹ̀ láti bí tó ti bẹ̀rẹ̀ débi tó parí fún ẹnìkankan àfi ìyàwó àbí àwọn ìyàwó rẹ̀. Náà àwọn obìnrin, ìhòòhò obìnrin, gbogbo ara obìnrin láti òkè délẹ̀, láti òkè délẹ̀, òun ni àwòrán, òun ni ìhòhò. Ibi tí àpẹnu ń bẹ láàrin àwọn àfẹ́sìn, òun ni ojú àti ọwọ́, àtẹ́lẹwọ́ méjèèjì. Ibi tí àpẹnu wà nìyẹn. Gbogbo yòókù àwòrán ni. Bó ti ẹ̀ já sí wípé àwòrán rẹ̀ yìí, ìhòhò rẹ̀ yìí, mukhaffafa wà, mughalladha wà. Yẹn ni pé àwọn kan bẹ tó dá sí pé tọ̀ ẹ̀sìn ṣe ní fúfú yẹ fún, ó lè fi hàn ìran àwọn èèyàn kan. Àwọn ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ló fi bá àwọn obìnrin sọ̀rọ̀ nínú Suratu Nur, Quran chapter 22, bẹ́ẹ̀ verse 31 or 34. Ọlọ́run ni wa qul lil mu'minat yaghdudna min absarihin wa yahfazna furujahun wa la yubdina zinatahun illa li bu'ulatihin illa ma dhahara minha. Tó ti yé sọlọ́n fi bá àwọn obìnrin sọ̀rọ̀, ọ̀nà wá list wọn lára àwọn tóbìnrin tó lè ṣí àwọn apá kan áwòrọ̀ fún, tó jẹ́ pé ibi tó lè ṣí fún wọn òun ni àwọn ibi tí kìí ṣe àyè ẹ̀ṣọ́ lára, sorry, àwọn tó jáwọn àyè ẹ̀ṣọ́, mawadi'u zina, obìnrin lè sílẹ̀ fún àwọn tí Kùránì sọ nínú sura ní mawadi'u azina, títí àwọn àyè ẹ̀ṣọ́ bíi apá orí dé ìsàlẹ̀ ọ̀nà díẹ̀, títí yé. Bákan náà láti bí erunkún délẹ̀, ẹ̀hẹ́n, àwọn tó lè rí, àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ wọ́n lè rí, títí yé. Nisáhù muslimat wọ́n lè rí. Tọ́ ṣé nisáhù kafirot, àwọn tó jẹ́ obìnrin tó jẹ́ kèfèrí lè rí àbí ó lè rí? Èyí tó lékè ní pé wọ́n lè rí, àfi tá bá mọ̀ pé yóò lọ mọ́ ròyìn àyè ẹ̀ṣọ́ wa fún àwọn ọ̀tá wa àbí kó fún mọ́ bà wá jẹ́ káàkiri. Títí tá bá ti mọ́ obìnrin bẹ́ẹ̀, bá ṣe tírìtì ọkùnrin aráàta, á ṣe tírìtì òun náà. Ṣùgbọ́n tí ó bá ti sí yẹn nìyí, àwọn mawadi'u zina, àwọn àyè ẹ̀ṣọ́ obìnrin, ó láǹfààní kó ṣí fún àwọn èèyàn kan. A dẹ̀ ti sọ àwọn agbègbè ẹ̀ṣọ́ àbí lára àwọn tó lè ṣí fún òun làwọn obìnrin ẹgbẹ́ rẹ̀. Àwọn ní category 1. Category 2 tó tún lè ṣí fún òun ni àwọn maharimu rẹ̀, àwọn tí ò lẹ́tọ̀ọ́ láti lè fẹ́ nínú àwọn ọkùnrin. Kò lè fẹ́ wọn tá a sọ yìí, kò lè fẹ́ wọn láí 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 alẹ́kẹ́ mọ́ fìdé, kò lè fẹ́ wọn, kò lè fẹ́ wọn. Tá bá sọ wọn, àwọn tó fọ́ sábẹ́ category yìí, a máa sọ àwọn ọmọ rẹ̀, a máa sọ àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin, a tún máa sọ àwọn àbúrò rẹ̀ lóbìnrin, a tún máa sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, tó ti yé, ẹ̀gbọ́n bàbá rẹ̀ lọ́kùnrin àbí àbúrò bàbá rẹ̀ lọ́kùnrin. Tó ti àwọn eléyìí wọ́n fọ́ọ̀lù sí abẹ́ kíni? Maharimu. Lábẹ́ bẹ́ẹ̀ náà a tún sọ àwọn ọmọ tí ò tí bàlágà lọ́kùnrin, wọn ìbàlágà bákan náà, wọn ò mọ tán pè ní àwòrọ̀, wọn tí mọ tán pè ní òwò. Sùúrù àwọn tá a sọ yìí, àwọn láǹfààní láti rí orí obìnrin Gbogbo tóbìnrin tó so mọ́rí, ọrùn rẹ̀, apá rẹ̀, tọ̀tún tòsì, tó ti yé, ìsàlẹ̀ ọrùn, torí pé ààyè ẹ̀ṣọ́ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n láǹfààní láti rí kí náà ti ń pè é agbèyí kò ṣẹ́ mọ́ orí sọ ṣe àwọn pé tọ́bọ̀ wọn gbòmí o. Ok, so wọ́n láǹfààní láti rí àwọn ààyè ẹ̀ṣọ́ àwọn tá a sọ yìí. So clear? Ẹ̀ so bẹ́ẹ̀ náà ni a sọ fún wa pé gbogbo àwọn obìnrin àwọn náà lè rí, àbí yálà wọ́n súnmọ́ àmọ́ jìnnà, yẹn ni pé wọ́n súnmọ́ gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí àbọ́ jìnnà wọ́n ṣe mọ̀lẹ́bí, àbí yálà wọ́n jẹ́ mùsùlùmí àbí wọ́n jẹ́ kèfèrí, léyìí tó lékè wọ́n lè rí. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin tó dá sí pé wọ́n jẹ́ maharimu obìnrin àwọn náà lè rí. So kò sáburú ń bẹ̀ kí ẹ̀gbọ́n kó rí apá àbúrò rẹ̀ àbí ṣéènì tí ẹ̀gbọ́n rẹ̀ tó fi sọ́rùn, tó ti yé, sáburú ń bẹ̀. Yẹ́rìn tó lò sáburú ń bẹ̀, torí pé ordinarily gan wọ́n fọwọ́ kanra, wọ́n fọwọ́ kanra, wọ́n fi ara kanra. Now ṣé wá rí àwọn ààyè tí kìí ṣe ààyè tí kìí ṣe ààyè ẹ̀ṣọ́ lára obìnrin, a bá gbé láti ibi orí fẹ̀díyé ọyàn wọn méjèèjì délẹ̀ lọ dérúnkún, àwọn ẹni kìí ṣe ààyè ẹ̀ṣọ́, ààyè tó pamọ́ ni, kò sí ẹni tó lè rí àfi baálé ilé rẹ̀ nìkan tó jọkọ, ọkọ nìkan ló lè rí. Eléyìí lọ́rọ̀ tó lékè ní ọ̀rọ̀ àwọn àfẹ́ẹ̀sì tó ti yé. Àwọn àfáà mi wọ́n á ní àwọn tá a kà síwájú yẹn tó ti yé, tó wà nínú kàtígórì àwọn tí wọ́n lè rí mọ̀wádìí zina, àbí àwọn míì kà wípé kódà igbáyà méjèèjì gan, ọyàn méjèèjì gan wọ́n tún lè rí, tó ti yé pé in tí wọ́n ò lè rí, in tọkùnrin ò lè rí lára ọkùnrin, òun nìkan náà ni obìnrin ò lè rí lára obìnrin. Ṣé ń gbọ́ mi yé? Bọ̀tọ̀ ọ̀rọ̀ yẹn rí kìí ṣe ọ̀rọ̀ tó lékè. Ọ̀rọ̀ tó lékè òun ni tibí tá a sọ fún wa yẹn ni wípé ìtọ́kùnrin ò rí lára ọkùnrin kéèsì yẹn yanjú, ṣùgbọ́n tóbìnrin, obìnrin ò lẹ́tọ̀ọ́ kó wá rí igbá àyà ọyàn obìnrin mi. Lórí pé tóbìnrin bá fẹ́ fún ọmọ lọ́mú, táwọn obìnrin bá ń bẹ ń bẹ, wọn ò lẹ́tọ̀ọ́ àti rí. So yóò mọ̀ bọ́ sí pé ìwà jàhílíyà lára àwọn obìnrin tó máa ń ṣe lé, a máa bọ́ sí wà kíni ìwà jàhílíyà tó ti. So tọ́ ẹ wá rí ọkọ obìnrin láti orí irun orí obìnrin dé àtẹ́lẹsẹ̀ rẹ̀, tó ti báàbù rẹ̀ mọ̀fútó, àbáàbù mọ̀fútó, kò sí ibi tí obìnrin lè fi pamọ́ fún ọkọ ẹnìkan. Ṣàgbọ́miyé? So ẹ̀ṣẹ̀ ńlá ni ó jẹ́ tó bá dá sí pé ẹni tó ń rí orí wa láìlò jab, ọrùn wa, àbápá wa nínú àwọn ọkùnrin kìí ṣe maharim wa, mahram wa, kìí ṣe ẹni tọ́lọ̀ ń sọ wípé a lè fẹ́, a lè fẹ́ ẹni tá a lè fẹ́ tó jẹ́ pé kòkòkò ṣe mahram, tó ti yé, àjìnàbí ni. Irú ẹni yẹn nìyí tá a bá ń ṣí apá lẹ̀ fún, à ń ṣẹ́sẹ̀ lẹ̀ fún, à ń ṣí kíní lẹ̀ fún, àwọn ayẹ̀ṣọ́ lẹ̀ fún, kódà sí pé bóyá ẹsẹ̀ gangan là ń sílẹ̀, toes ọmọ níkà là ń sílẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá nìyẹn, ẹ̀ṣẹ̀ ńlá nìyẹn. Tó ní ṣókí, eléyìí ni àlàyé díẹ̀ lórí nítorí ẹ kó jẹ́ ìhòhò obìnrin àti tọkùnrin. So ọkùnrin kì í wo ìhòhò obìnrin, bẹ́ẹ̀ lóbìnrin kì í wo ìhòhò ọkùnrin, kì í wo ìhòhò ọkùnrin, bẹ́ẹ̀ lọ obìnrin kì í wo ìhòhò obìnrin. Àṣàkáṣà ní pé ah, ṣùgbọ́n ni a lè jọ wẹ̀ náà, táàfì máa róbìnrin tí wọ́n ti bàlágà wọ́n wá jọ ń wẹ̀, kódà ìyá àtọmọ ò gbọ́dọ̀ dánwò tó má ti jọ bàlágà, haramu ni. Anabi sallallahu alaihi wasallam Wala tanzur almar'a ila awrati almar'a, obìnrin kìí wo ìhòhò obìnrin. Tó ti yé. So eléyìí ní àlàyé tó ń bẹ̀m̀bẹ̀. Àwọn ẹlòmíì tó bá dé school, bóyá secondary school àbí higher institutions, so wọ́n máa wẹ̀ nínú hostel wọn, obìnrin máa wẹ̀ papọ̀, wọ́n lè tó mẹ́wùn márùn-ún, méjì, mẹ́ta, mẹ́rin máa wẹ̀ papọ̀. Eléyìí jàhílíyà ni, jàhílíyà ni. Mùsùlùmí tẹ́sìn yìí ò gbọ́dọ̀ dánlé wò, haramu ni, agbọ́dọ̀ jìnnà sí. Ìbéèrè tí ó tún tẹ̀lé, wọ́n ní ṣé obìnrin máa ṣe ìkọ́mọ̀ tó bá fẹ́ kírun? Ṣé obìnrin á ṣe ìkọ́mọ̀ tí ó bá kírun? A ní ṣókí ọ̀rọ̀, kò sí ẹ̀rí, kò sí hadith látọ̀dọ̀ Nabi sallallahu alaihi wasallam tó ṣe léwọ̀ fóbìnrin pé kó má ṣe kọ́mọ̀ àbí kó má pèrún láàrin ara wọn. Kò sí ẹ̀rí tó ṣe léwọ̀. Hadith kan sọ pé obìnrin, laysa ala nisa adhanun wala iqama, yìí pé kò sí fọ́kùnrin fóbìnrin láti ṣìpẹ̀rún, láti ṣèkọ́mọ̀. Hadith yẹn lálàáfíà, ẹnu kò lórí. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ náà nìyí, ṣé obìnrin lè pẹ̀rún àbí wọ́n lè pẹ̀rún? Tó bá yẹ pé obìnrin wọ́n fẹ́ dànù kí, bóyá school tó jẹ́ pé school obìnrin nìkan òun ni, àti hostel àti campus àti gbáàtàwó, obìnrin nìkan ṣángílítì náà wà mẹ́, ẹ kò sáburú mẹ́, wọ́n dẹ̀ ní mọ́ṣáláṣí. So bí wọ́n bá tẹ nílò speaker, ó lè bọ́ síta, ọkọ̀ wà ní Allahu akbar, Allahu akbar, kò bí fìtínà kankan. Àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ náà ló ń pè. Táwọn bá sì dé náà nìyí, ìmáàmù wọn ìmáàmọ́tù ni, obìnrin ni, so kò sí wàhálà. Mùkímà wọn náà ni ìmáàmù náà. Ok, ní condition yẹn nìyí, wọ́n á pèrún, wọ́n á ṣe ìkọ́mọ̀, just like bí tàwọn ọkùnrin tó ti. But ǹjọ́ wá pọn dandan fún wọn kọ́ pèrún? Kò pọn dandan tó ti, torí pé ìpìnlẹ̀ ó ní pé obìnrin kìí ṣe wọn sínú àwọn ahàlú aljamaa, wọn sínú àwọn èèyàn jama tó ti yé, wọn sínú àwọn èèyàn jama, tó kìí ṣe ọ̀ranyàn fún wọn láti pèrún. Ṣé wọ́n wá ṣe kọ́mọ̀ àbí wọn ní ṣe kọ́mọ̀? Súnnà oníkóbìnrin ṣe kọ́mọ̀ tó ti yé. Yálà ó fẹ́ dánù kí àbọ̀n fẹ́ kí ní jama, wọ́n á ṣe kọ́mọ̀. Obìnrin wọn mọ́ṣáláṣí, wọ́n ti kí jama tán, kan ṣe báyìí, no, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah ṣe. Tó bá páyà pé àwọn ọkùnrin kan wà jẹ́ pé wọ́n lè máa gbọ́ ohùn ẹ̀, kó rẹ̀ lẹ̀. Tí ó bá ti sọ́kùnrin, tí ó bá ti sí àjáníbù, tí ó bá ti sí àjáníbù, àwọn tó lè fẹ́, tó yẹ pé ẹ̀tọ́ ni kí wọ́n fẹ́, àwọn tó yẹ kí wọ́n gbọ́ ohùn ẹ̀ sókè, tí ó bá ti sún wọn ní agbègbè, akínú bó ṣe yẹ kó kínú nọ́mà. So ní ṣókí, kìí ṣe ọ̀ranyàn fún wọn kí wọ́n ṣe ìkọ́mọ̀ àbí kí wọ́n pèrún, àbí kí wọ́n pèrún, ṣùgbọ́n súnnà òun náà ni kí wọ́n ṣe ìkọ́mọ̀ náà. Wọ́n ní ìmáàmù tó fẹ́ kírun jànáza, ó wá ṣe kábàrà mẹ́ta instead of mẹ́rin. A sì mọ̀ pé kábàrà tá a máa ṣe níbi ìrun jànáza mélòó ni? Mẹ́rin. Tó ti yé, arba'u takbirat. Alákọ̀ọ́kọ́, Allahu akbar, áfíkà fatiha lẹ́yìn du'a al-istiftah. Ẹlẹ́ẹ̀kejì, Allahu akbar, as-salatu ala nabi sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹta, Allahu akbar, a ṣe àdúrà fún òkú. Ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹrin a lè sálámà, àbí lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹrin ká tó kọ̀ntínú àdúrà ká wá sálámà. Ókè, mọ́mù wá ṣe kábàrà mẹ́ta ló bá sálámà, kí ni tí ó ṣe? Kò sí tí ó ṣe. Tó ti yé ọ̀nà ìmáàmù ẹ̀rẹ̀ kábàrà yín yẹn mẹ́ta ni, ó yẹ kẹ́ ẹ bá mọ̀ sọ́dọ̀ sùjúdù sáwí. Sùjúdù ò sí níbi irun gangan fún rẹ̀, ṣé ti yé? So kò sí tí mọ́mù yẹn tí yóò ṣe, ó ti ṣìnú kí, ó ti ṣìnú kí, òun náà nìyẹn. Wallahu a'lam. Tó bá yẹ pé wọ́n bá tí mọ́mù wa túnkí àbí kò ní túnkí, kábàrà yẹn ò pé láìsí ìméjì, tó ti yé. Tó bá túnkí, Kò sí láì fi ń bẹ̀ bí wọn ò sùn tún kí ẹ́ tó bá ti sálámọ̀, ó ti sálámọ̀ náà nìyẹn. Torí tá a fi máa rọ́pò ẹ̀, yálà orígun ni, yálà ọ̀ranyàn ni, yálà súnà ni lórí ìlú, òun náà ni sùjúdù sáwí. Sùjúdù sáwí sí ni kò sí fún sọlátù janaza. Ìbéèrè tó tẹ̀lé, wọ́n ní àsìkò wo òun náà ni àfikárù sọ̀bà àti màsá ló parí? Eléyìí masálà tó kẹnu lára àwọn àfáàní, ọ̀rọ̀ pọ̀ lábẹ́. Ìgbà wo gangan ló wọlé? Ìgbà wo la máa ń ṣe àdúrà àárọ̀ àti àdúrà ìrọ̀lẹ́? Eléyìí ọ̀rọ̀ pọ̀ láàrin àwọn àfẹ́sìn. Ká má ti wá sọ pé ìgbà wo gan òun ló parí tẹ́tì. So àwọn míì á wò pé nígbà tí òòrùn bá ti wọ̀, bóòrùn ṣe wọ̀ lénìí lálẹ́ tèní, ta ti bọ́ sí ìjọ́ kejì, wọn láti láǹfààní àfikàrò àsàbà títí tóòrùn ó fi yọ. Tóòrùn bá ti lè tí òtítọ́ náà nìyẹn. Àwọn míì wá ní látàsìkò yẹn títí dàsìkò alfajari, alfajari bá ti lè yọ, òtítọ́ nìyẹn. Àwọn míì wá ní ok, nígbà tá a bá ti di ìjọ́ kejì, ìgbà tí a bá ti wọ àsìkò kaná tí ń pè alfajari, tá a bá ti di fún alfajari, tá a bá ti kírun alfajari tán títí tóòrùn ó fi yọ. So ìyapẹnu bẹ láàrin àwọn àfa lè lórí. Ṣùgbọ́n èyí tí ó ní ìtọ́ka súnmọ́ kánàbí sallallahu alaihi wasallam ṣe ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam, tó bá ti kírun salatu subuhi ìtàn, lẹ́yìn tó mú àfikàrù bára salatu wa, àwa jókòó fi musallahu yẹn ní tó ti kírun, a jókòó, a ṣe àfikàrù sàbà títí tí òòrùn ó fi yọ. Ṣe ti yé? But pé lọ́rọ̀ àwọn àfà, ìyàgbẹ́ ẹnu ọ̀rọ̀ pọ̀ ní agbọ́nrin láìsí ìméjì. So ìyẹn ni kíyàn ṣọ́ dáadáa jù. Tó ti yé? Ìyẹn ni pé tá bá ti kírun àsùbá tán, tá ti parí àfikàrù bada salat, so kárí pé àfikàrù sọ̀bá wa ká mú wa kété tóòrùn bá ti lè yọ, àsìkò rẹ̀ ti lọ. Wallahu a'lam. Bẹ́ẹ̀ náà ni ti rọ̀lẹ́ tètè tá bá ti kí salatul asri, tá bá ti kí tán, so títí tóòrùn ó fi yọ. Àwọn míì ní tìrọ̀lẹ́ yẹn nìyí lẹ́yìn inú asiri títí tó ní ó fi wọ̀. Àwọn míì ní rárá, lẹ́yìn mọ́gíríbì ni. Yẹn ni pé òòrùn wọ̀, wíwọ̀ òòrùn yẹn gan ni ìbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà mi. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan gan. In fact, maslaku tó wà lórí ẹ̀ yóò fẹ́ tó 8 sí 10 lórí tàdídàtì àwọn àsìkò yẹn. So ṣùgbọ́n ní ṣókí wọ́n ni pé léyìí tó lékè, tá bá sọ pé èyí tó lékè yẹn ni pé tọ̀ àwọn ládàá gbogbo ẹ̀ka lẹ́yìn nísìn, èwo ni tó tẹ̀wọ̀n lọ́dọ̀ ọmọ kéwú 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 tẹ́bi níbèrè? Èyí tó bá tẹ̀wọ̀n náà ni èyí tó lékè lọ́dọ̀ tètè mi. Kò túmọ̀ pé a lè bí àfá mi kí wọ́n ní wọ́n ní ráàyè mi tó pé ibi tá a ti mú gan náà nìyí, àwọn afá ní yàpẹ̀ ẹnu gan lórí. Nam, alhamdulillah, masala yìí olúfẹ́ mú kí mú nóktọ̀ kan wá wípé afá kan ṣe wá sí, ó ní tí Ọlọ́run fi tánàbí sallallahu alaihi wasallam tó filẹ̀ fún wa méjì náà ni, méjì náà ni: alukur'an, sunna. A nídìí ọ̀rọ̀ àwọn àfá tó ti yé, ìsọkúsọ ọ̀rọ̀ ni. Tó ti yé, kí ni mo pè é? Ìsọkúsọ ọ̀rọ̀ ni. Yẹn ni pé n tó sọ ni bó ṣe nà lẹ́hìn ni ìsọkúsọ ni. Ṣe ṣe lóòótọ́ ntọ́nà fi rán wa àbí tánàbí sallallahu filẹ̀ fún wa, qala Allah qala Rasul, alukur'an àti sunna náà ni. Ṣùgbọ́n tọ̀ alukur'an àti sunna tó fẹ́ mú yẹn nìyí, níbo ló ti fẹ́ mú? Ibi tó fẹ́ ti mú yẹn nìyí, tó bá padà síbẹ̀ wàá rí àwọn ikhtilafat. So in tí ìtafà yẹn sọ pé alukur'an àti sunna anábì filẹ̀ fún wa, ẹ òdodo ọ̀rọ̀ sásá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó pé a níjọra afá kankan, ìṣẹ́kúsọ ọ̀rọ̀ òun nìyẹn láìsí èméjì. Torí pé tó bá fẹ́ mú, ó fẹ́ lo alukur'an, wá padà sínú tafsir, O fẹ́ lo hadith, wá padà sínú àwọn shuruhat tó pọ̀ rẹpẹtẹ tó ti yé. Ok, àwọn mọ̀sáìlù pọ̀ nínú ẹ̀sìn tó dá sí pé látara èdè ìyapẹnu wọlé láàrin àwọn àfa, látara èdè, àtara èdè ànábì ti sọ̀rọ̀ kalẹ̀. Ok, bó la ti fẹ́ gbọ́ yé? Ìkan nìyẹn. Bákan náà, látara tẹ̀síhìhát àti tẹ̀dìífàt, pé hadisi yìí o, ó lálàáfíà, hadisi yìí o, ó lẹ. So àwọn àfáà lè yapa lórí ọ̀rọ̀ hadisi kan, táwọn kan sọ haha, báwọn kan ṣe dọ̀áfà, èwo wá ní tó jẹ́ kíní tó ti yé. So tá bá lọ wo àwọn ummahatul kutub al-fiqhiyya, àwọn ìyá àwọn tíra fíkíù, tá bá padà síbẹ̀, kò síbẹ̀ ṣe bá ṣe tẹ́ ní bá ikhtilafat ń bẹ̀. Lára ẹni at-Tamhid, lára ẹni al-Istizkar títí Ibn al-Barr tó ti yé àbámẹ́. Lára ẹ̀ òun náà ní ká tún lọ wo títí ẹ̀ẹ́kínà tí pé al-Mughni títí Ibn Qudama àbámẹ́. So ìyapẹ́ ẹnu kò sí bá ṣe fẹ́ ṣe, a lè dọ́jì ẹ̀ tán títí yé, kò sí bá ṣe fẹ́ ṣe, àfẹntímọ̀ rẹ̀ bá kéré lókù, bó lè ṣe fẹ́ yanjú ẹ̀. So ká wá sọ yí pé ìyapẹnu àwọn àfa náà, níbo ló ti fẹ́ múmọ̀ rẹ̀ náà? Jẹ́ ká mọ̀. Till now, àwọn àfọ́ òṣì mọ̀ nípa, wọ́n sì mọ̀ ní ìyapẹnu. Àìmọye masáìlì tó jẹ́ àwọn masáìlì mustajadda, àwọn current issues táwọn àfáà gan tó jẹ́ àwọn ulama al-mu'asirun tí wọ́n ní ìyapẹnu lórí. Mélòó la fẹ́ kà nínú wọn jàmá tó ti yé? So èyí ló jẹ́ sí pé ẹ̀rí náà lóníkálùkù àwọn àfáà fẹ́ fi rinlẹ̀ àtòdodo. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ kéwú tó di pé àwọn àfáà ní ìyapẹ̀ lórí kọ̀díyà yìí àbí lórí mas'ala yìí, a wá ṣe dìrásà rẹ̀, a wò ó, ọ̀rọ̀ àwọn eléyìí, ọ̀rọ̀ àwọn eléyìí, tó rọ́mọ kéwú náà nìyí, òun náà ti ní àwọn irinṣẹ́ lọ́wọ́ tó ti yé, ó ti ní àwọn irinṣẹ́ lọ́wọ́. Àwa kó wá, àwa wò ókè, hadith ni wọ́n fà láàrin ara wọn, àwa lọ sínú ìmọ̀ hadith, àbẹ̀yìn àṣẹ̀wáṣẹ̀yìnbọ̀, ìkan clear sí nínú tó wà nílẹ̀ tó ti yé. Bóde jẹ́ ọ̀rọ̀ fíkìú náà ni, ìkan clear sí nínú tó wà nílẹ̀, èyí tó bá clear sí ìyẹn ni tó wà rajih, tó tarajjaha lọ́dọ̀ títí ẹ̀, ní tó mú nìyẹn tó ti yé. In fact, ìyẹn lè mú nǹkan kan lé ní tó ní pé tó clear sí pátápátá nìyẹn, tí ó wà di lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọdún kan, lẹ́yìn ọdún 5, òmí ó tún wá clear sí ó, èyí tí mo mú 5 years ago yẹn nìyí, ó wrong, eléyìí gan ló right. Ṣé ó clear? So ká sọ pé a ní ìdíyà pẹ̀lú àwọn àfá, a ní ìyà pẹ̀lú, ok, àwọn àfá àti wà ní ìyà pẹ̀lú bọ́ọ̀lá ti fẹ́ yanjú báyìí nísìn. So kò sí àfá onísúnnà kan náà àwọn àfá wa tí wọ́n ń ṣe ìtìbáàrù sí ikhtilafat al-ulama, ṣùgbọ́n wọ́n kàn sọ yìí pé kì í ṣe gbogbo ìyapẹ́ láàrin àwọn àfá títí yé òun ni nǹkan tí yóò mọ̀ tẹ̀bàtì tó rẹ̀ pé àwọn àfá yẹ pẹ̀lú mú tiẹ̀ kébì náà mú tèmi bẹ́ẹ̀ kọ́. Ìmọ̀ láàfi àráìfù sí dòdòdòdò. Kò sí tíra fíkìú náà, kò sí ẹ̀wọ̀n lọ ẹ̀wọ̀n bọ̀ náà ni, bó ṣe fíkìú ni, bó ṣe tafsiri ni, bó ṣe ẹ̀rí rẹpẹtẹ tó ti yé. Alimamu Tabari rahimahullah nínú tafsiri ẹ̀, tó bá mú àyà kan wá nínú tafsiri rẹ̀, a wá mú ọ̀rọ̀ àwọn sálàfù wa lórí àyà kan, just one verse, àyà kan. Ok, àwọn àyà yìí ó túmọ̀ báyìí, a wá mú àwọn sálàfù tí wọ́n mú, tí wọ́n tú àyà yẹn, àwọn eléyìí, àwọn eléyìí, wọ́n lè ní bí àpẹẹrẹ Abdullahi ibn Abbas òun ló sọ léyìí, Abdullahi ibn Umar náà ló sọ ìkan nìyẹn. A tún wá mú ìtumọ̀ míì wá fún àyà yẹn náà, a wá ní àwọn tí wọ́n sọ eléyìí, òun làwọn eléyìí, òun làwọn eléyìí, òun làwọn eléyìí, òun làwọn eléyìí, tó sì yàtọ̀ sí tókè. Bó la ṣe fẹ́ ṣe? So nígbà míì gan nìyí, ìyapẹ́ náà ní àwọn àfà ó máa jẹ́ sábàbí tó dá sí pé tọ̀ àbálà àbábọ̀ nìyí, á padà rí i pé Kò sí ìta ṣe nínú méjèèjì tí kò lọ. Àbí nígbà míì ìyapẹ́ láàrin àwọn àfà apàdà ara fi pé ó ìkan ló right, ìkan ló wrong. Ìgbà míì sì nìyí, ìyapẹ́ láàrin àwọn àfà yóò bí tàwa kúfù tó ti yé. Àwọn àfà pín sí méjì, èwo ni wọ́n mú? Á ní tí lè sọ gbogbo eléyìí ló wà lára àwọn àfẹ́sìn wọn. Nígbà míì wọ́n á bí Mọ́ Ahmad ibn Hanbal rahimahullah wípé tá bá dìde níbi rùkú, gbogbo ní kákọ́ wọlé, adékàkàwọ́ sílẹ̀. Ìgbà míì wọ́n á tún bí gbogbo ní kákọ́ wọlé, kákàwọ́ sí gbáyà. Ìgbà míì wọ́n á tún bí gbogbo kákọ́ wọlé, alóhùn ní tàwákùfù. Àìmọye àwọn afá tí wọ́n, àìmọye mọ́sálà jẹ́ pé táwọn afá ní tàwákùfù lórí ẹ̀, tí wọ́n ní tàwákùfù lórí ẹ̀. So àwọn afá tí wọ́n ní tàwákùfù, wọ́n lè sọ pé báyìí ni, báyìí ni. Ṣé wọ́n iṣẹ́ ní òdodo ni? Wọ́n iṣẹ́ ní òdodo. Àbáwọn afá yẹn nìyí, wọn ò nífẹ̀ẹ́ Kùránì, àbọ̀ wọn pé Kùránì àtàdísì lọ́lọ́run filẹ̀ fún wa, àti súnà ní Ànábì sallallahu alaihi wasallam filẹ̀ fún wa. Wọn mọ̀ bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ̀, ìmọ̀ tí wọ́n ní tíyàn fi yanjú kọ̀díyà mọ́sálà, ìmọ̀ yẹn nìyí, in tó àrá ẹ̀fún wọn sí nìyẹn. Wọ́n ilé ẹ̀ṣẹ́ ni onífẹ̀ẹ́ nú. So ẹni bá lázàmọ̀ tíra dáadáa, gbogbo àwọn eléyìí ṣe nǹkan tó pamọ́, tó pamọ́. Ẹ wo mọ́sálà yìí pé ókè, tá bá fẹ́ lọ fún ìforíkanlẹ̀, ṣọwọ́ ni kọ́kọ́ lọ́lẹ̀ ni àbẹ́rúnkún? Ọ̀gọ̀rọ̀ àwọn afáwà ní Mamlakatul Arabiyyah Saudiya, àwọn ní kíni, erúnkún ni kọ́kọ́ lọ́lẹ̀, kìí ṣe ọwọ́, àbí? So a sì ráwọn káàkiri láwọn ìlú míì tó yẹ pẹ́tọ̀ ọwọ́ ní kọ́kọ́ lọ́lẹ̀, kìí ṣe erúnkún. Ókè, èwo lànábì wa filẹ̀ fún wa? Èwo ní à nídìí apẹnu àwọn àfá ìkwámù kan. Ibn Qayyim Jawziyya rahimahullah nínú tírà rẹ̀ tápẹ́ Zadul Ma'ad, ìgbà tó fẹ́ fi rinlẹ̀, ó fẹ́ justify pé irúnkún ní ká lò, at least in tó fi discuss mọ́sálà yìí, kìí ṣe péjì kan, kódà kìí ṣe péjì méjì. Ó dẹ̀ lálà sí, ó ń yànnàná àwọn tí wọ́n gbà ẹ̀tọ́ sọ pé ọwọ́ ni, ó ṣá, ó ṣá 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 ṣá. Ìmọ̀ náà ni a fà ń lò. Sheikh Albani rahimahullah nínú Tamamul Minna, bàtà wọn ṣàlàyé pé no, àwọn tí wọ́n sọ pé erúnkún ni, wọn ò rí sọ, ọwọ́ ní ọ̀kọ̀kọ́ lọ́lẹ̀. Péjì kẹ́kọ́ làwọn fi ṣàlàyé, àwọn náà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Èwo wá lòdodo nu méjèèjì? Mọ́sálà yẹn dojú fáwọn àfáà mi débi pé ẹ bá bí wọ́n, wọ́n á ní kó o ṣèyí tó bá rọ̀ ẹ́ lọ́rùn. Ṣáà tó wọ́n sọ yẹn náà nìyí, ṣọ́n tako súnà àbí wọ́n tako Kùránì? No, ibi tí ìmọ̀ ìwà òdodo wọn tó tì wọ́n dé nìyẹn. Tó ti yé. So ẹni tí ó lázàmọ̀ tíra ní mọ̀ sọ pé à nídìí apẹnu àwọn àfáà, Al-Qur'an àtàdís. Ó yá, wá tó àdísì yìí. Anábì sallallahu alayhi wa sallam ó ní tó ní kálukú yín tí ẹ bá fẹ́ lọ, idha sajada ahadukum fala yarka, fala yabruk kama yabrukul ba'ir, waliyada yadayhi qabla rukbatayhi. Àṣìláwọn abẹ́rẹ̀ ilẹ̀. Anábì sallallahu alaihi wasallam ní tẹ́ bá fẹ́ lọ forí kanlẹ̀, ó ní ẹ má máa lọ́ọ́lẹ̀ bí ràkúnmí ṣe máa ń lọ́ọ́lẹ̀. Ṣé ti yé? Ṣùgbọ́n o, ẹ jẹ́ kí ọwọ́ yín méjèèjì kó lọ́ọ́lẹ̀ síwájú erékùn yín. Àdísì kan náà tó wà náà nìyí, kò sádìsì mi lọ́dọ̀ Anábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n àdísì yẹn nìyí, la ilaha illallah. Tó bá kún táwọn àfáà kọ, tí wọ́n fọwọ́ra wọn kọ lórí àdísì yìí, ẹ mọ̀ sọ mujalladat, volumes of books. Àwọn tó gbà pé dọ̀yìfù ni wọ́n ṣiṣẹ́. Àwọn kan ní gbogbo ẹ̀kọ́ dọ̀yìfù, ìdajì ní dọ̀yìfù, àwọn náà ṣiṣẹ́. Àwọn kan ní gbogbo ẹni sọ̀hí, àwọn náà ṣiṣẹ́. Ok, dọ̀yìfù sọ̀hí, àwọn tó ní dọ̀yìfù ní ọ̀rọ̀ wọn, àwọn tó ní sọ̀hí, ó yá, ẹ wá ṣàlàyé sọ̀hí wù bẹ̀. Bá ṣe wá lò lọ́rọ̀ tó wá lọ rẹ́gẹ́dẹ́. So ewu gángan wá ní súnà tó ti yé. Tí kò sí ló fi dá sí pé ẹ̀kọ́ fíkíù, ẹ̀kọ́ tafsir, ẹ̀kọ́ hadith bí marahil, ní marhalatin ila marhalatin ila marhalatin ila marhalatin.
Òun ni bí yóò bá kọ́ yẹn lẹ́kọ̀ọ́ fíkìwù, ó ní bẹ̀rẹ̀ pẹ̀lú ikhtilafat, khilafiyat ní kọ́lá fi máa bẹ̀rẹ̀. Ẹyọ kan náà ló mọ̀ fún máa bẹ̀rẹ̀. Yóò jẹ́ pé irú àwọn bí àwọn tíra kéékèèké, bí àwọn ẹ̀mọ́ àwọn tíra tẹ́ pé mọ́tínú nìkan kò sẹ́rí bẹ́ẹ̀ náà fi máa bẹ̀rẹ̀ nìyẹn ní lánàá mọ́tí àbí. Tó bá tún yá, ẹ̀tún wá dẹ sókè ẹ̀rí lórí mọ́tínú stage.